Pé kí ni ìdájọ́ mímu sìgá nínú Islam? Pé wọ́n ní pé kì í ṣe kíní, pé kì í ṣe nǹkan tó ń rárá, pé kí ni ìdájọ́ ẹ̀ṣà?
Wọ́n tẹ̀sí kí ni?
Wípé ó ní pé wọ́n ní pé kì í ṣe ara nǹkan tó máa ń ràn ní rírà, pé nǹkan táwọn gbọ́ tẹ́lẹ̀ rẹ̀, pé kí ni ìdájọ́ rẹ̀ tó.
Sìgá mímu haram ni lórí ọ̀rọ̀ tó tẹ̀wọ̀n táwọn olóyìn máa sọ. Lóòótọ́ ó lè má sọ násù kan bí àìní yìí pé ẹ̀rí kan tó pàtó pé a fi hàn pé sìgá jẹ́ haram, ṣùgbọ́n wọ́n bá qawaidu sharia so bimajmu'iha àti àwọn àdílà àdílàtún àmà gbogbo yẹn túmọ̀ sí pé sìgá mímu haram ni. So Ọlọ́run sọ pé wala tusrifu inna Allaha la yuhibbul musrifin. Ẹ má nana pa, Ọlọ́run bọ̀ fẹ́ tí nana pa. Wala tubadhir tabdhira innal mubadhirina kanu ikhwana shayatin wa kana ash-shaytanu li rabbihi kafura. Ẹ má nana pa. So ẹ má nana ibi tí ọ̀yẹ́ká iná ọ̀sẹ̀, ẹ má nana síbẹ̀ rárá. Ẹni tí wọ́n ṣe bẹ́ẹ̀ nígbà tí ọjọ́ ọmọ yẹ́sùn ni torí àwọn táwọn síbẹ̀ ọmọ yẹ́sùn wọn jẹ́ wọn lọ́kọ̀ sọ wọn bẹ́ẹ̀. Tabdhir àti israf ní kéyìn tó yẹ kéèyàn ṣe èèyàn ṣe tó tọ́ èèyàn ṣe, ṣùgbọ́n àwọn àṣe jù. Tabdhir tí ò tọ́ rárá fún èèyàn lèèyàn ṣe. Ìnápa náà méjì, ṣùgbọ́n ọ̀nà tí àwọn onímọ̀ kan fi sọ pé wọ́n yàtọ̀ síra wọn, èyí tó kó lè jẹ́. So haram ni israf, haram ni tabdhir. Ẹ̀ ń bẹ́ẹ̀ bí ìkábẹ́yẹn wọn bẹ́ẹ̀ bí ṣìgá torí kò sábà ní ṣìgá sí lára tẹ̀yẹ̀ pé kókò kó fi sí mú kó sì rèsì kìíní kó wéṣì owó ẹ̀ kó jùnú. So tí ọba ẹ̀kọ́ ń sìgá tí mu lójúmọ́ kò ju ₦10 lójúmọ́, ₦10 lójúmọ́, 10 times 30 èlò lọ́jọ́ 300. Rẹ pé mẹ́ta ní bá mu lójúmọ́, so 30 times 30, so bí wọ́n ṣe jù bẹ́ẹ̀ náà wọ́n tí ń rèsì. So afanadribu ankum dhikra safhan an kuntum qawman musrifin. Kò sọ kò bá mu rárá. Ẹ̀kejì ni pé sìgá téèyàn tí ń tàn mu, ìnira ló ń kó bá bí ṣe ń kó nira bá bẹ́ẹ̀ lómi náà ń kó nira bá, torí pé Ọlọ́run sọ, anábì sọ pé sallallahu alaihi wasallam, la darara wala dirar. So kí wọ́n má nira ẹ̀ lákọ́sí má ní ẹlòmíì la, so that bákan náà ń ní ẹlòmíì la. Ní àná tí ń kó nira bá ni pé àárẹ̀ tí ń sọ àwọn sìgá kèsì díẹ̀. So ok, èyí tó kéré jù ní kọ́ wọn kò sọ̀rọ̀ bẹ́ẹ̀, èyí tó kéré jù ní ẹ máa ń jù bẹ́ẹ̀ lọ́jọ́ mi. Àwọn náà ti saratọ́nù máa sábà mú ju ọ̀nà kan ṣùgbọ́n bẹ́ẹ̀ saratọ́nù ẹ̀ kánsà ọ̀nà kan ṣùgbọ́n bẹ́ẹ̀ wọn náà ń sìgá ni. So ẹ sì rí pé àwọn tí wọ́n sìgá náà wọ́n kọ́ sí ayọ̀ wọn kọ́ sí ẹ ń pẹ́ ní ọ̀la ń pẹ́ ní wọn la ní àwọn ẹ̀la bí ọ̀nà ẹ̀la ẹ rí pé wọ́n kọ́ sí, so that ẹni tí wọ́n ń ṣe nǹkan tí wọ́n ní tó nílá ó ti ṣẹlẹ̀ látàrí lẹ́yìn pé ládọ́rọ̀ àdọ́rọ̀. Bákan náà wọ́n ní ẹlòmíràn la torí pé ọjọ́ tó bá dó ọlọ́dọ̀ ibi tí ẹ lára ẹlẹ́gbẹ̀ẹ́ tí ń mu sìgá, so subhanallah alazim, ẹ rí i pé kò ní gbádùn. Kọ́lá bí ojú òórùn lásán tí ń ṣe kíní sí la kò ní gbádùn, kò ní gbádùn, kò ní gbádùn òórùn rẹ̀. So ẹni tí òórùn rẹ̀ bá ṣe kíní tó bá àlè kọ̀ sí la báyìí, tó bá dọ̀nà gan máa lọ ọ̀rọ̀ pé bọ́ọ̀rùn sìgá ni. So ẹ ìnira tó ti kó bẹ́ẹ̀ nìkejì wọn ó ti ṣẹlẹ̀ wọn àtàrà ẹ̀ náà, bóyá ṣẹlẹ̀ wọn àtàrà kó nira ẹ̀ la, ó ti ṣẹlẹ̀ wọn àtàrà kó ní ọmọ ẹnìkejì la, torí pé ànábì sọ pé sọ̀rọ̀ àwọn dọ́rọ́ dọ́rọ́ ìyẹn ni pé má ṣe ń tí ọ̀rọ̀ rò pé ó jẹ́ àǹfààní fún ẹ kó fi wá jẹ́ pé ó fi jẹ́ ìnira fún ọmọ ẹnìkejì. Kọ́lá tí ó jáde àǹfààní fún ọ má ṣe yóò fi akóni abẹ́nìkejì. Ọ̀nà méjì náà tí nínú àwọn ọ̀nà tí méjì tí wọ́n fi tú hadith ọ̀nà ọ̀nà tí wọ́n fi tó pẹ́ nínú àwọn ọ̀nà méjì yìí nínú àwọn ọ̀nà tí wọ́n fi tú hadith yìí. Ẹ̀ kó ti kó sí aram látara hadith yìí lójú fún ọ̀nà méjì yìí. Bákan náà ó tún wá ń jẹ́ ìnira fáwọn màláíkà tó ní àwọn màláíkà tó wà pẹ̀lú ẹ̀ la. Ànábì sọ pé sallallahu alayhi wa sallam, fa innal malaikata tata'adha mimma yata'adha minhu banu Adam. Àwọn màláíkà àwọn náà máa ń jẹ̀rora níbi tí wọ́n máa ń táwọn ọmọ mùsùlùmí máa ń jẹ̀rora sí. Sóye àwọn náà máa sọ̀rọ̀ ní tí máa ní wọn láyé máa ní àná là.
Sallallahu alaihi wasallam. Nígbà náà bí sọ̀rọ̀ yìí sallallahu alaihi wasallam, subhanallah, látara pé ẹni tó bá jẹ albasal ayùn àti albasal ayùn yẹn àti kuraf kọ́mọ̀sùn mọ́mọ́sásí iná nífa torí òórùn yẹn, òórùn tí wọ́n pé ọmọ gbọ́ tó ti pé kíní ẹ̀ sì tọ́ ṣẹlẹ̀ àṣìlẹ́tọ̀ pé ká jẹ́ ǹgbọ́n torí òórùn tí ọmọ òórùn tí wọ́n pé òórùn yẹn ó nira ẹ máa ń níyàn la lànà bí kọ́ńkọ́ lọ́wọ́ má sùn mọ́mọ́sásí kọ́mọ̀ bá máa ní àwọn mùsùlùmí aláìní àwọn màláíkà. So ẹni tí máa ń mú sìgá ìkaba yẹn yóò máa bí sí àwọn màláíkà, bẹ́ẹ̀ ni àwọn àti àwọn tó wà lẹ́gbẹ̀rẹ́ náà kọ́lọ̀ kan ṣọ́ wọn bẹ́ẹ̀. So bẹ́ẹ̀ náà sì ni wípé ó lè fa àárẹ̀ tún àárẹ̀ tẹ́ pé sáà bí kú rẹ̀ kọ́lọ̀ kan ṣọ́ wọn bẹ́ẹ̀, bí irú kánsà tí wọ́n bí àbí èyíkéyìí àárẹ̀ mi kọ́lọ̀ kan ṣọ́ wọn bẹ́ẹ̀. Ẹni tó bá ti ṣe sáà bí tí ó fa àárẹ̀ fún ó ti ṣe lọ́wọ́ ọba, tí ó fa ikú rẹ̀ ó ti ṣe lọ́wọ́ ọba. Ọlọ́run ní wala tulqu bi aydikum ila tahlukati wa ahsinu inna Allaha yuhibbul muhsinin. Ẹ má fọwọ́ ara yẹn fà parun o, ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa sẹ́rù Ọlọ́run, ẹ ṣe dáadáa sẹ́rù ẹ̀dọ́ Ọlọ́run, torí pé Ọlọ́run bàbá tó lẹ́kẹ̀ẹ́ tó ṣe dáadáa ni. Ọlọ́run ti sọ pé wala taqtulu anfusakum inna Allaha kana bikum Rahima. Ẹ má para yín, sọ torí pé Ọlọ́run bàbá ọba oníkẹ́ni máa ń kẹ́ni, so ẹ má para yín o. So that dọ́rọ́ àwọn àdìlà báyìí àtàwọn kìnìún ó ti harama zina torí àwọn kaba, sorry, ṣìgá, torí pé àwọn kaba yẹn ń bẹ̀rẹ̀ ṣìgá. So ló fi jẹ́ pé abáti wàá máa bẹ́ẹ̀ tí mo pé sìgá jẹ́ haram. Ọ̀rọ̀ yìí ni ọ̀rọ̀ jamahir alẹ́ mi nígbà tí sìgá dé ila yawmina hada. Díẹ̀ nínú àwọn onímọ̀ sọ pé sìgá tọ́. So lórí ọ̀rọ̀ àwọn onímọ̀ sọ pé ẹ̀rí nínú àwọn ẹ̀rí wọn, nínú àwọn ẹ̀rí wọn ni. So yẹ bẹ́ẹ̀ náà àwọn ẹlòmíràn nínú tí wọ́n ti ṣẹ̀rí pé wà harimu alayhim al-khaba'ith, pé sìgá khabisa ni. So that Ọlọ́run sọ fún òun ṣe ọgbọ́n tí ń jẹ́ ìkàtí ọ̀dà òun ṣe léwọ̀, sìgá sì wà láyọ̀ tí wà lára ẹ̀ nù kọ́nà kan ṣọ́ra bẹ́ẹ̀. So látara bẹ́ẹ̀ kí ni ó jìnnà sìgá mu, haram ni o. Ẹni tó bá mú lọ́jọ́ lásán kan ó ṣe haram. Ǹjẹ́ tí a bára jẹ́ àbí bàbá jẹ́ tí àwọn bá mu lọ́ntàn bá mu sóye kọ́lá bọ́ bá ṣe ẹ̀tìkọ́dì pé ó tọ́ àbí pé ó rà nǹkan tó ń tọ́ tàbí ó sọ pé ó ṣe tí wọ́n sọ pé ó tọ́, so àsọ pé kò tọ́ gẹ́gẹ́ bí ọ̀tọ̀ tẹ̀wọ̀n pẹ̀lú nínú àwọn ẹ̀rí pé kò tọ́ náà ni tí mo sọ yìí. So tó bá kẹ́ nǹkan mú náà rẹ̀ ǹjọ́ jáwé àbí ọ̀jáwé, ìdáhùn ni pé ó jáwé. Ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ní mímọ̀ fi'atun qalila nasrun mínà la máa sọ pé kò jáwé. So ìbínú pé jẹ́ mujarrad dukhan ni àbí kẹsì mujarrad dukhan. So ntọ́tọ́ ni pé ntọ́tẹ̀wọ̀n ni pé ó jáwé torí pé ní ó ní jírùm, ọmọ tó bá ti ní jírùm tó bá ti wọnú ìfàtìr àyọ̀fìtìr sóyè ẹ máa ń jáwé, ẹ máa ń bá wẹ̀ jẹ́ sótìyé. So wọn kò sàmànà wa.